Ọmọ wa, ẹ̀yin náà ẹ bá máa sọ fún gbogbo àwọn ọmọ yín lẹ́tọ̀ọ́, àwọn ọmọ yẹn bíi tí ẹ tó bá ti wọ 18, òun náà lẹ́tọ̀ọ́. Ẹ dìde ká ẹ dúró fúnlẹ̀ Oòduà. Àní kẹ́ ẹ yàrá, àní kẹ́ ẹ yọ̀bẹ ṣùgbọ́n ẹ dúró sílẹ̀ Oòduà. Ẹ̀yin là ń jà fún o, bàbá àti dàgbà. Ẹ ṣe oríire o, ẹ jẹ́ ká jọ ṣe o.
Pé bàbá ṣe pọ̀ sí àwọn oṣù dá wa lóhùn ló jẹ́ ká bọ́ síta.
Wọ́n ní ìmọ̀ kan lọ́rẹ́ ti ṣọ́ọ̀bù ìlówó ṣọ́ọ̀bù lọ́sẹ̀ lé mi padà wá síbí ẹ wo bí tí mo wà báyìí kí n máa ṣe.
Àbí ẹni ẹlẹ́ni ẹ̀ẹ́dẹ̀ jẹun, ẹ̀ẹ́dẹ̀ jẹun, eré yìí náà là ń sá ká o.
Dẹ̀ lọ́mọ ọmọdé pọ̀ ńlẹ̀ adé jẹ́ ojúlé bá pọ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run á dẹ̀ wò wọ́n agbára Ọlọ́run.
Àmì Kristian, àmì ẹbí jì ní Táíwò.
Kí lorúkọ yín mà? Ṣé Táíwò gẹ́gẹ́ lorúkọ yín?
Bẹ́ẹ̀ ni ìyẹn ní
Ọkọ méjì ọmọ orúkọ mi lẹ́ o.
lẹ́yìn
Orúkọ sálẹ̀mú yín ni Ẹbí jì.
ẹbí jì. Kó wà lẹ́rú pọ̀ kọ́lọ̀ ń gbà wá ní o. Torí ìwọ la máa ṣe ìgbà fọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé for some time kan báyìí since
Ìyá mi, ìyá mi, Ọlọ́run ò lè dágbà wá tá a bá ṣiṣẹ́ kún o. A máa ṣiṣẹ́ ni kébí máa pààyàn ń sìn gbé ìwà sókè.
Check your
Ẹ má ká gbé ogun ẹ̀ lọ́lọ́ lórí o, a máa ṣiṣẹ́ o.
Zero eight 081 081
Okay.
A máa ṣiṣẹ́ o.
Tó mọ̀ díẹ̀ díẹ̀ náà ni. Ṣé mo tó
Okay.
177
pé ó bẹ́ẹ̀ lómi lè lọ sí sọ́mà kí wọ́n bẹ̀rẹ̀
Mo tẹ̀lé àkàtì wọ́n lè fi ló máa pa ẹni náà.
87.
Àdúrà láìsí iṣẹ́, òkú àdúrà ni.
torí ìgbà tó bá di àwọn tó wà ní àwọn ní wọ́n bá ń tilẹ̀ lọ sí wọn.
Okay.